Fẹ́ fún àbá wa jígí ni mo fẹ́ fún ọ ní odidi kẹsẹ̀tì ni. Àìpé yín kálàndọ́ọ̀bù nígbà tí ìṣe pa fẹ́ bú yín, àdẹ̀sẹ̀ tá àti fún yín ní súnlẹ̀ tí ìṣe tí àfúrì láti pera wa sákèsì ká ṣàlàyé Ọlọ́run fún wa. Wà kó là fún ọkọ̀ sí ilé àlì ibi ìmọ̀ tẹnìkan ti pín sí, ibi àgbọ́yé tẹnìkan pín sí, tẹnìkan ti bẹ̀rẹ̀. Yóò yẹ ìjà rẹ Olúwa ṣe ìpàkọ́ gbọ́ sùtì orí ẹlẹ́gẹ̀ ló bàjẹ́. Ẹnìkan ní ìtàfà yẹn ọ̀jẹ̀ ní wáyé mi mo ṣe kéré mọ́ yìí, kọ́kọ́rọ́ ilé mẹ́ta lọ́nà tí kò lè lọ. 2006 mo ti kọ́kọ́ parí ilé àkọ́kọ́ tí mo ti ń gbénu ilé mi. 2005 mo lọ Mẹ́kà. 2008 mo ti gun ọkọ̀ tó wù mí. Ṣé mi yẹn lọ́sọ̀ọ́ pé bí ń pa ẹbí ọ̀pá mímí ìdẹ̀ yòó tọ́rọ́ ló ń kó àwọn olóríire yẹn tì mí. Àwọn olóríire yẹn lọ́lọ́ ń kó tì mí láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé mi. Kò jẹ́ ń dúró lọ́fíìsì irọ́, ọjẹ́ ń dúró lórí òótọ́. Ọ̀rọ̀ bá mi tó ní mi ń tó mi, alhamdulillah. Àbá Muyideen ní chájà ó tún ti ṣẹlẹ̀ o. Muyideen ní chájà tó ti lọ sí human rights. Ó ní kíyàwó wọn wá bá òun. Tí ó fi ọ̀rọ̀ yìí lu àwọn àfáà rẹ ni kí wọ́n sọ pàtàkì tí í jẹ́ obìnrin. Muyideen ní chájà, ṣé human rights lọ kọ́kọ́ kàn? Àfáà wa jígini ọmọ kí oyin sí kò sọ fún yín nípa ọ̀rọ̀ ìyàwó ẹ̀kọ́ tó di pọ̀ lọ human rights ni. Àfáà wa fọlọ́ sọ ṣé ọmọ kí oyin Muyideen ní chájà kò sọ fún yín kó tó lọ sọ́dọ̀ àwọn human rights ni. Ẹ sì ní ó ti gba Islam, ṣé ẹ ṣàlàyé Islam fún ni? Ẹ ṣàlàyé májẹ̀mú tí ń bẹ láàrin ọkọ àtìyàwó, ṣé ẹ sọ fún Muyideen nìyí? Ó ní kíyàwó wa kó báwọn kọ́mọ bọ̀ wá báwọn òun ti gbé gbèsè ayé ìgbádùn, ìgbésí ayé tó ti ẹ̀rí ogbé kọ̀kẹ́ ní kankan. Your life is for you, my life is for me. Ìyàwó tó a fẹ́, ṣé kì í sọ́dọ̀ àwọn fámìlì kan ló ti fẹ́ ni? Kọ̀lẹ́bí. Ṣé ìyàwó rẹ̀ Muyideen ọgbẹ̀dọ̀ ṣé ó máa ra ètì wọ́n lọ ju okùn sọmọ yẹn lọ́rùn ni? Èyàn ṣe máa ń gọ̀ tí ó tún ponú, tí ó fọ̀rí, tí ó tún fọ́ra, tí ó tún gbé mu báyìí. Ọmọ Muyideen ní igọ̀gẹ́ o. Ọ ní alámọ̀ràn ni àbọ̀ ọ̀fọ̀rọ̀ rẹ lọ yẹn. Ìyàwó tó fẹ́ sọ́wọ́ bọ́lẹ̀ láti sẹ́mọ̀ ni. Ṣé ìyàwó orí ọ̀lẹ́bí ni tí ò léèyàn ni kò lẹ́gbẹ̀ẹ́ kò lábúrò? Ṣé ìyàwó rẹ ọ̀rẹ́ ni bí ni? Ìyàwó tó fẹ́ tó ṣe wedding, tó ṣe court wedding, ọ̀rọ̀ wa tó bó ṣe tó àwa ni kí àwọn ẹ̀mí máa bàlá náà mi o dey play. Mo rò pé o ti síìkì gan. Àmọ̀ ti kẹran mẹ́rò ní Islam o, àti kẹran mẹ́rò o. Ẹ jẹ́ bá mi ṣe program yìí kọ́dọ̀dọ̀ Muyideen kọ́dà kó dọ́dọ̀ àwọn human rights. Orí mo expect káwọn gan sọ fún yín pé so o ti lọ sọ́dọ̀ àwọn fámìlì ìyàwó ẹ. Ṣéyàwó rẹ̀ ò ní fámìlì? Ọwọ́ akọjá lọ sọ́dọ̀ human rights. Ṣé human rights yóò kọ̀ máa di obìnrin pé kọ́ máa lọ ní ẹ̀mí? Ṣé bẹ́ẹ̀ náà lobìnrin useless tó ni? Ṣé bẹ́ẹ̀ náà lobìnrin gọ̀ tó ni? Ẹ̀yin àfáàmù ìdí ní jájà. Ọmọ kí oyin sí kò fọ̀rọ̀ lọ yín ni. Gbogbo wa bá ẹni ló kọjá tí ń bojú yín jẹ́ tí ń hù kiri, ṣé kò sọ fún yín ni? Ẹ̀dá ni ó ti ń kírun láyè yín, ó ti ń kírun láyè mi, irun tí ń kí láyè ní fáyì sátìmọ̀ náà tù fáàkì mú sọláàtà. Nígbà tọpọlọ yín bá ṣẹ́tù, torí yín bá pé ní kẹ́ wá kírun, ẹni tí ń kírun lẹ́yìn yìí, ọpọlọ rẹ̀ ò tí ì ṣẹ́tù, ọpọlọ rẹ̀ ò tí ì ṣẹ́tù. Síbi kéèsì ọkọ àti àwọn kan bá dé kóòtù, ṣé kò kan fámìlì ni? Akọlábáyẹmí, ẹgbẹ́ máa bá mi láìkì sọ yẹn bá mi sí ààrẹ. Ẹ̀yin àbá àmú ìdí ní ètò ọmọ kí oyin ń ṣe yìí wà lẹ́ ó ń kó dọ̀tí báyìí, ó kó dọ̀tí báyìí sí o. Àfi tó bá jẹ́ pé kò fọ̀rọ̀ lẹ́yìn kó tó di pé ń bóde o. Mrs Elizabeth Oyèpẹ̀lẹ́, àbúrò ní sẹ́yìn. Ẹ̀sán fúnyàwó mi torí mò ń wí o, obìnrin ràgbà yìí mi ká ẹni ọmọ ẹ̀bọ̀ lọ́dọ̀ mi, yàrá kan tí mò ń gbé o, àjọ máa gbé bẹ́ẹ̀, ibi òun gbé o, ó tù ú lọ́rùn ju bí òun gbé tẹ́lẹ̀ lọ. Ta lọ́rùn ní dínkà. Ah! La ilaha illallah. Àṣẹ àtibọ̀tán alábòsí ò lè dáa lóòótọ́. Asúlìmù, Ànábì wa Musa sallallahu alaihi wasallam, asúlìmù sùlùmọ́ọ̀tún yawmal Qiyamah. Gbogbo ìran alábòsí tọ́ba tó dijọ́ gbẹ̀ǹde, inú òkùnkùn náà wà. Gbogbo kí ni mo pè? Gbogbo ìran alábòsí tọ́ba tó dijọ́ gbẹ̀ǹde, inú òkùnkùn ni wọ́n máa wà.
Masali kaoribaya kasaidaya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi. Ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà. Lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó garage, nílùú Ìbàdàn. Máa kàpá gbọ́ọ̀rọ̀ Olúwa. Ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga ló ń wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmẹ́ gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, ò wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá o tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọn náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa lòun fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ àjọ gbàdúrà papọ̀, jẹ́ àjọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ àjọ gbàdúrà lé lórí.
Kó o wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì? Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá wọ́n tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Muyideen ní chájà sí ìyàwó rẹ sí òní fámìlì, ṣé kò nílé bàbá, kò nílé ìyá? Ìwọ Muyideen. Ṣé ìyàwó rẹ ò nílé bàbá, kò nílé ìyá? Ní sí ọ̀rọ̀ yín ṣẹlẹ̀, wọ́n náà máa gbọ́rọ̀ wòrowòro tó ń sọ olóòpé látijọ́ ti kú òlé. Sọ ọmọ tíyàwó rẹ ń jẹ, sọ ọmọ tí ń mu àpáàtì yẹn. Láti gbọ́ ọ̀rọ̀ ti ṣẹlẹ̀ tó ti kú òlé, oníkíyàwó rẹ yọ tẹ̀lé ọkọ, tẹ̀lé ọkọ lọ́dún kọ́ ọ̀nà pa ọmọ ọlọ́mọ dànù. Ìwọ tó bóde tó lágbàlá Gabriel báyàwó ẹ̀ sùn, kóbìnrin yẹn wá tẹ̀lé ọ, tó bá lọ kúkú ìyá nǹkan bọ́ náà wá sí ọ̀rọ̀ wa tó bẹ́yẹn. Muyideen ní chájà, ìjọ wá àwọn ẹbí ìyàwó rẹ lọ, fámìlì rẹ mélòó lọ mú lẹ́yìn tẹ́ẹ̀jọ lọ sọ́dọ̀ àwọn fámìlì ìyàwó ẹ̀? Alukurani fanki owó nàbí ìsinmi àlìhìnà, ẹ fẹ́ ìyàwó, ẹ fẹ́ wọn pẹ̀lú yọ̀ǹda ẹbí wọn. Nígbà tọ́rọ̀ yìí ṣẹlẹ̀, ó ṣe ló tó yìí, ṣe bí àwọn kan ni wọ́n fa ìyàwó lé ẹ lọ́wọ́, àbí ìyàwó rẹ ò ní yàrá, kò ní bàbá? Ṣé ìyàwó rẹ ọ̀lẹ́bí? Òpònú pọ̀ra mọ́lẹ̀. Ẹ sọ fún ìyàwó mi o, kọ́ máa bọ̀ lọ́dọ̀ mi. Ibi abá ń gbé lóhun ẹni gbé, kí lóhun ẹ. Dada máa tún yá omi wá, dada máa tún sànàtì, dada máa tún kúmúrì wá, dada máa tún sẹ́rìmọ́dé, dada máa tún kúmúrì wá, dada máa tún sẹ́rìmọ́dá. Dada máa tún yá omi, àbámọ̀ ẹjọ́ kan àbámọ̀ ni wọ́n, dada máa tún sànàtì, àbámọ̀ ọdún kan àbámọ̀ ni. Dada máa tún wúmúrí, àbámọ̀ wípé yẹn wà nù ayé àbámọ̀ ni. Wọ́n dada máa tún sẹ̀rìmọ́dà, àbámọ̀ for life, àbámọ̀ kan náà ni. Kókó mi ìdí ni ti ń lé ọwọ́ àbí tí ó kì í kẹ́ bọ̀. Ọkọ rẹ̀ wèrè òru ti ń jí lẹ̀, ọwọ́ wèrè òru ti bà á, ó ti rà sìgá sìgá sìgá. Sẹ́rí ọmọ Muyideen ní jájá yìí, wà láìtàláì, ó ti bà ayé jẹ́, ọlọ́mọdé ọ̀bọ̀rún jẹ́. Fátàlẹ́ìta later, campaign after election, ìlò nǹkan Muyideen. Olúwa sọ àmì ẹ̀rí kan pa mí ni nígbà tí mo rí sọ yẹn. Ẹ bá mi sọ fún ìyàwó mi kọ́mọ ọbọ̀ níbi tí mo wà, ibi ẹ̀hún bá wà, ibi àbá wà ló wọ ẹni gbọ́. Obìnrin bọ̀ mí o, obìnrin sùn mí lọ mú kanú ètí ń sùn ọ. Èmi ọmọ kó ti dẹ̀kọ́ àbótí dọ̀lẹ́ léwé, obìnrin sùn mí o. Ọmọ iye ọdún tó ti ń rìn kiri tó níyàwó kó o tó rí ètò ọ̀fẹ́ yìí, ìwọ lọ́wọ́ àbọ̀sọ̀ ńlá ìpọ́bìnrin ń sùn o. Tí ì bá sọ obìnrin tí mi sí Ọlọ́run bá kó sí lára, kágbàlá Gabriel tó rí ọ, ta ni ó rí ọ tí ó dùn ó tí o gbèlè kó yọ sọ pé òun fẹ́ jẹ́ ìyàwó ẹ̀. Títí láyọ̀ yẹ̀yẹ́ amọ̀dún mọ́ bí ó dùn náà ni. Ọmọ ilé àwọn ẹbí ìyàwó ẹ kọ́ ọ lọ ọbẹ̀, ọ̀nà ọ̀dọ̀ bàbá ìyàwó ẹ, ọ̀nà ọ̀dọ̀ ìyá ìyàwó ẹ. Ìwọ náà tó ń wé jáde lẹ́nu oní òpè ìyàwó ẹ. Ta ló gbọ́ ọlámọ̀nà human rights? Wèrè wo ló ní kọ́ ọ̀nà human rights? Awáyé má ṣe rere wo ló ní ọ̀nà human rights? Ọ̀tá Ọlọ́run wo ló ní ọ̀nà human rights? Ta ni Muyideen ó ti lulẹ̀. Fine, inú mi dùn ipò sọ fún gbogbo ayé. Oní Àgbàlá Gabriel kọ́ ló bọ́ orí ìyàwó, kì í sọ̀n lọ́fà ìyàwó ní ọlọ́. Ìwọ lórí nǹkan rẹ, ìwọ ló bá sọ̀rọ̀. Ọ̀rọ̀ yẹn kà Àgbàlá Gabriel náà. Nothing concern Àgbàlá Gabriel about your wife. Nothing concern Àgbàlá Gabriel about your wife. Ṣé ìbò mi yẹ correct? Kò kí Àgbàlá Gabriel kò bọ́ wáyàwó, kì í dẹ́ sọ lọ́fẹ́yàwó fún ọ. Ó spend ilé ẹ lórí ni ọdẹ tí ní ò lálàáfíà nílé ẹ, ó ti wà freedom. You want to face your life for yourself. Don't let Àgbàlá Gabriel. Don't let Àgbàlá Gabriel, because Àgbàlá Gabriel is free now. Oh, ẹ jọ̀ọ́, ṣé ìbò tí mò ń fọ yìí sọ ń lọ sọ ń lọ? Ah, ebi ọmọ pé primary five náà lè ó lè pàfọ́ọ̀mù o. Àwọn tí ọba tẹ́ lọ́rùn máa yọ ètò ọ̀dà àtẹ̀tí ọ̀dà. Iná ní sáà ráyà inú òlìkínà lànà. Ah, iyì ò sí fún ọba tí ò lọ lórí. Aramu ìdí nìṣẹ́ wa ń balẹ̀ báyìí. Ọwọ́ wèrè òru ti bà ó fẹ́ rìn jà. Muyideen ní fẹ́ gbẹ́sẹ̀ lé tọ́tù. Ó ti ńlá ló ti ń dà kára. Ó ti ń dà kára. Ẹ bá ń sọ fún ìyàwó mi o. Ẹ bá ń sọ fún ìyàwó mi. Ó ti mọ ní, ó ti mọ iye obìnrin nulẹ̀. Obìnrin tí máa ń gbọ́ mú sí ọ lẹ́nu, tọ́mọ mú para, tọ́mọ mú pòrò, tọ́mọ mú kúrú. Ọlọ́run, torí náà yín human rights, mo kí í gàbúrò ní sẹ́yìn. Ẹ bá mi sọ fún Muyideen Chaja, ẹ pé Aláàjì Ọ̀nà Òdodo TV, Ajabdul Wasi Ahmad Al-Ghazali, kó máa dùn. Ẹni mo ní kẹ́ ẹ sọ fún yín pé kó gbalé àná rẹ̀ lọ sí ọ̀la náà ni. Ṣéyàwó rẹ̀ ọ̀lẹ́bí ni? Ṣé bá bàbá kan ní ẹ fọmọ fún? Ṣé báwọn ìyá kan ní wọ́n fọmọ fún? Àwọn fámìlì kan ní ẹ fọmọ kó kú àwọn ẹbí rẹ̀ lẹ́yìn.
Kó àwọn fámìlì ẹ̀ lẹ́yìn kọ́ lọ ní àná ẹ̀. Àní kó yọ kẹsẹ̀tì Àgbàlá Gabriel kú ònú ayé ẹ̀. Ẹ fò máa gbọ́ wáyì kò tí tọ́ba jẹ́ kórì ẹ pé tó láròjinlẹ̀, kò yẹ kó àtàtì Àgbàlá Gabriel mọ́ ọkọ rẹ mọ́, ọyọ ti yọ kú mbẹ ṣó làlámọ̀ràn ni. Ẹni tó lóò ní freedom nígbà tó ń gbọ́dọ̀ rẹ̀, kí ló tún ru ọkọ rẹ̀ lérí kiri sí? Ọkẹ́ wọ́n gẹ́tì mọ̀ pé tó àbá fi Gabriel kú ọkọ rẹ̀, ayé ò lè mọ̀ ọ́. Fáìn, ó parí. Kí ló dé? Àgbàlá Gabriel ti ṣe ń tọ́lọ̀ ńlá lábàlẹ̀ ọdún ẹ, ó dẹ̀ ti gbà fọlọ́hún, ó ti kẹ́kọ̀ọ́ látara ṣàlẹ́jì sí ẹ. Ṣé orí tágbàlá Gabriel ṣe wẹ́dẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀ ni? Àwọn ẹbí ìyàwó rẹ lọ bá wọn, ẹjọ́ lọ sọ̀rọ̀, mú ìyá rẹ dání, ìyá rẹ tó já fún ẹ̀jẹ̀ tó náà mọ́ọ́rẹ́, ìyá tó jẹ́ pé Àgbàlá Gabriel ní ojú òlu, ìyá tó ń pìtàn búlé lórí tó ní ìyá rẹ lọ pa bàbá ẹ, ìyá rẹ ní ojú ẹ̀yà rẹ, ìyá tó ní bàbá rẹ dá lóko wòórùn ọyọ mú lẹ́yìn, ọyẹ kó káwọn fámìlì ẹ̀ dání kẹ́ ẹ lọ lé àní ẹ. Kí ló ka Àgbàlá Gabriel mbẹ? Kí ló ka human rights inú ti bẹ́lẹ̀ yìí? Ẹ̀yin human rights, ẹ bá mi sọ fún ìdí ní chájà pé ó lọ sí ilé àná ẹ̀. Táwọn àfáàrí ọba sọ fún èmi ọ̀ sọ fún Alukuran ní báńkì hókun nàbí ìsìn àlì iná, ẹ fẹ́ ìyàwó yín pẹ̀lú yọ̀ǹda àwọn ẹbí ẹ̀. Àwọn kan ni wọ́n yọ̀ǹda fún ní tó ní wù ú lẹ́mìí àti tó ṣẹlẹ̀ láàrin wọn, kó lọ bá àwọn fámìlì ìyàwó rẹ̀. Is not Àgbàlá, nothing concern Àgbàlá Gabriel. Ẹ gbẹ́jọ́ bá mi sí à program yìí. Àmì àmì Akíntúndé, àmì àmì mọ́sàmí o. Sọ́bànjọ́ Ọlámilékan mo sí àmì náà. Ọlọ́run ní dọ́pọ̀lọ́ tí náà ayé ò ní mú yín lóhùn. Òdodo lọ́yà wá kàmí àwí, irọ́ ò mọ̀ pọ́n wà létèwé tàgbà o, bójú ọ̀tá pọ́n jù náà máa sọ òdodo. Òdodo ló yẹ wá kájọ mi àwí, irọ́ ò mọ̀ pọ́n wà létèwé tàgbà, bójú ọ̀tá pọ́n jù náà máa sọ òdodo. Mo ti sọ fún pọ́rọ̀ Àgbàlá Gabriel àti Muyideen kì í sọ̀rọ̀ ẹ̀sìn. Àní èmi mo ní àní Abdullahi pé Muyideen ó di mùsùlùmí, ṣebí ìsìlámù lèmi. Àmọ́rọ̀ yìí sọ̀rọ̀ ẹ̀sìn, tẹ́ ẹ bá ti ń dà pọ̀ màá máa fàyà kú bẹ̀. Ẹ máa bá mi sí à prógámù ẹ̀jọ̀, ẹ bá mi sí àrẹ̀, ẹ bá mi sí àrẹ̀ lógúnlógún, ẹ sí àrẹ̀ lọ́gbọ̀lọ́gbọ̀n. Ọdún ayọ̀ tèmi tọ́pẹ́. Àbúrò ní ṣe fún mi ọlá àpọ́nlé àlùkùrẹ́ à. Ìpá ọ̀pápọ̀ mẹ́pà kò papọ̀, kò papọ̀, ìpá ọ̀pápọ̀ mẹ́pà. Ẹ sọ fún Muyideen kó lọ sọ́dọ̀ àwọn fámílì ìyàwó rẹ̀. Ọ̀rọ̀ yóò ka Àgbàlá Gabriel wàláì kọ̀ọ̀kan lọ́wọ́ lẹ́sẹ̀. Nígbà tọ́rọ̀ ò tí ì ṣẹlẹ̀ ni Muyideen ti kílí Àgbàlá Gabriel nípa òun àtìyàwó ẹ̀. Nígbà tọ́rọ̀ tún ṣẹlẹ̀, ó tún bọ́ọ̀dì, ó tún kílíà rẹ̀. Àgbàlá Gabriel kọ́ ló bá rí ìyàwó, òun kọ́ ló fàyàwó fún. Àgbàlá Gabriel kọ́ ló bá sọ̀rọ̀, ó ti bá nǹkan rẹ̀ sọ̀rọ̀ tán, wọ́n ti jọ parí ọ̀rọ̀ ara wọn. Ó mú ìyàwó lọ sọ́dọ̀ pásítọ̀ rẹ̀ ni nígbà náà. Àmì Adéwuyì Adégbìtẹ́, Àmì àmì, ẹ̀yin náà ní wálẹ̀ ní jábọ̀ pẹ̀lú ògùn Ọlọ́run. Alájà Fatima Ọmọlára, àbúrò ní sẹ́yìn. Kó lọ bá wọn fámìlì ìyàwó ẹ̀. Mo ní kẹ́ ẹ fi Àgbàlá Gabriel fi lọ́rùn lẹ̀. Àwọn èèyàn tágbàlá tó fẹ́ ṣe láàánú pọ̀. Kò kú kéde ìyìn rere fẹ́ni kẹ́kẹ́ pé ẹ wá gba Jésù nú ayé yín. Tí sọ̀rọ̀ ẹ̀sìn Àgbàlá Gabriel, mi ò tí ẹni ọba rí mo ní ẹsẹ̀ díẹ̀ sí mi. Ẹ tó bá rí ibi tí Àgbàlá Gabriel ti sọ fẹ́ni kẹ́kẹ́ pé wá gba Jésù sínú ayé ẹ, ọ̀bọ yóò fẹ́ sànú ẹ̀yọ́ wá ní dandan kó di Kìrìsìtẹ́nì, kò sẹ́rì. Ẹ bá rí ẹsẹ̀ díẹ̀ sẹ́mi. Àìmọye mùsùlùmí ló ṣàánú fún, àìmọye ilé kí ó lọ dá sí, àìmọye mọ́sáàsì lọ dá sí. Mùsùlùmí, Kìrìsìtẹ́nì, àìmọye ló ṣàánú fún. Tọrọ gbà yí pé ntọ́lọ́run lọ́hùn ni. Sáwà alájú lẹ̀ kẹ́ ẹ fojú olóore gbógi ni. No, I can't wait, I can't wait, I can't wait. Mi lè wait, mi lè dúró, mi lè wòye níran ìkànnì. I can't wait, mi lè wait. I can't wait. Muyideen ní chájà ọ̀gá ti mọ̀ yìí pé bóun bá sọ̀rọ̀ tó ọba tí dákọ̀ Àgbàlá Gabriel, ayé ò ṣe tá àti gbọ́. Àbáwá sọ bó dúró dọ́là àbúrò ní sí ẹ fún mi ọlá nẹ́bì. Àwọn Islam, àwọn mùsùlùmí, àwọn àfáà tí wọ́n ṣalábòsí, ọ̀pọ̀lọpọ̀ ń pè mí tí wọ́n ń kí ọlọ́gbẹ́ Aláàjì kó máa dùn wà láì òótọ́ ọ̀rọ̀ lẹ́ ń sọ. Àwọn tí wọ́n ṣalábòsí tí bẹ̀rù Ọlọ́run jókòó lórí ẹ̀mí wọn. Ọ̀sẹ̀ tí ò lè ṣàánú èèyàn, mo ń sọ fún yín, mo ní Kírísítẹ́nì ló rán mi Mẹ́kà 2005. Títí láyọ̀ Fọlá ẹni mo ní ti lọ parọ́ ní woman right irọ́ wo lọ́pa bóyá yìí gbọ́ tá a gbọ́ ẹja mi sí. Ọ̀rọ̀ ẹ̀sìn kan lélẹ́yìn náà mo tún wí dọ̀nà bí mo ṣe bá yín sọ̀rọ̀ yìí. Àní Àgbàlá Gabriel, wàláì tàláì súnmọ́bì láìlẹ̀ bí láìláì láwà mi rí rírí ojú báyìí rí lẹ́yìn tí mo bá wò láì èsì ọ̀rọ̀ yìí dẹ̀ ṣẹlẹ̀ ẹ̀ ló sàlámà lẹ́kùn kò ṣẹlẹ̀ látọ̀dọ̀ èmi àtàgbàlá Gabriel. Tọ́lá àwọn mi pé ọ̀nà òdodo ti gbowó, wọ́n ti gbowó fún ẹsẹ̀ yá wèrè báyìí ni. Sígbà bá tó gbowó fún yẹn lèyìn tó sòótọ́ ọ̀rọ̀ ni. Èyí tí màá jẹ́ àti tí ń jẹnu ayé mi ó ti wà lákọọ́lẹ̀. Tí ẹ bá dẹ̀ gbowó fún mi, sákàtì ẹni màá gbé sí ni. Wọ́n ti concern you, nothing concern you, kò kẹ́. Jẹ́ wọ́n sọ fún ọ, wàláì wọ́n gbowó fún mi. Ah, Muyideen, bàbá ọlọ́wọ́ ti lulẹ̀ o, you are lulẹ̀. Àbòsí òyò yẹn o, alábòsí a máa kọ́lé, alábòsí a máa lówó, alábòsí a máa ríṣe, àti bọ́tà alábòsí kò ní dára nígbẹ̀yìn àmì o. Ẹ jọ, ta ló bá rántí olórin tó kọrin yẹn? Inú àwọn olórin àgbáyé ni tá bá rántí. Alábòsí a máa lówó, alábòsí a máa kọ́lé, alábòsí a máa bímọ, àti bọ́tà alábòsí kò ní dára nígbẹ̀yìn àmì o. Èmi yẹn ti yẹn jẹ wàláì bẹ́ẹ̀ ṣe wò mí tí n bá rí pé mo ṣe mistake, mo ṣe tí ọ̀dà pẹ̀lú yìí, ojú ẹsẹ̀ mi délé máa tọrọ apology. Tí n bá ṣe tí ọ̀dà pẹ̀lú àwọn ẹlẹ́yà, máa bẹ̀ wọ́n.
Sẹ́sẹ̀ ń bẹ́ bí kọ́kọ́ dọ̀bálẹ̀ fún ìyàwó ẹ̀. Tá a bá dọ̀bálẹ̀ ní gbangba tẹ́lẹ̀, ṣé tá a bá dórí pápá sáà ní dọ̀bálẹ̀? Aláàjì àgbà, àbúrò ní sí Aláàjì àgbà lọkọrin o, Aláàjì Síkírù Àyìndé Barrister, ọlọ́ba ní sàlẹ́kù kẹ́ wọn. Ọlọ́gbàlá dandan kó fẹ́ yàwó ṣọ́ọ̀ṣì, ọ̀sẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀rọ tuntun mi ni. Àwọn àbáwá títí láyọ̀ ẹ òun gẹ́gẹ́ bóde fún rẹ̀. Wọ́n ní ta ló bá rí ìyàwó ní fúnra òun ló ń rí, ta ló bá sọ̀rọ̀ ní fúnra ló ń bá sọ̀rọ̀, ta ló pè fún ní fúnra òun ló ń pè, ta ló bá tó ṣe òun ló ń tó ṣe fúnra òun. Sábẹ̀ ìpamọ́ mú ìdí nìyẹn, ó ti lulẹ̀. Mo ti sọ ti pa, mo ló ní di deliverance. Ó yẹ kí wọ́n lọ ṣe rúkìá fún. Deliverance làwọn mùsùlùmí pè ní rúkìá. Ó yẹ kí wọ́n lọ ṣe rúkìá fún, kí wọ́n lọ ṣe rúkìá fún Muyideen. Ọ̀dọ̀ àwọn àna rẹ ní ọlọ lọ sọ́dọ̀ bàbá ìyàwó ẹ, lọ́dọ̀ ìyá ìyàwó ẹ, kọ́ ọ̀dẹ̀ kó àwọn fámìlì rẹ dání. Wàhálà kò sálà Prince Afọlábí. Àmì àmì àmì. Kó o kó àwọn fámìlì ẹ lọ sílé àná rẹ, lọ yẹjú ara. Bí wà táwọn àna rẹ àtìyàwó rẹ ọba jọ lọ kóòtù, ẹ máa lọ. Bíyàwó rẹ ọba tó ní ọ, kọ̀ọ̀ká Àgbàlá, kọ̀tẹ̀lé ọ, kọ̀pàgàlà Gabriel ó ń fi ọ lọ, kọ̀ọ̀ká Àgbàlá Gabriel kò fi ọmọ, kọ̀ọ̀ká Àgbàlá Gabriel. Káfẹ́yàwó fọ́mọ ńlá mọ́ ńlá Yorùbá, ibi ọgbà ọ̀dọ̀wọ́ ẹ̀. Ibi ọgbà ọ̀dọ̀wọ́ rẹ̀. Èyí ṣe wedding, wọ́n pa odidi màlúù, èrò lọ bí omi, ọgbà donation òbóòdì. O tún sọ pé ọmọ Mr. Kẹ́hìndé Àgbàlá Gabriel rí àbọ̀ òwú lẹ́nu. Ọ̀rọ̀ mi ò ní jù báyìí lọ. Èyí tó tó kù, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń wọ sọ wa, ẹ rí i pé a gbé ọ̀rọ̀ mọ́sáàsì wa jáde ní àná, Òkìtì Mosque, a gbé jáde lánàá. Àwọn abalabi tó kù tá a ti fẹ́ tópin, a dẹ̀ fẹ́ kàn án. A ti ra irin lónìí. Owó tí wọ́n fún aláàánú àárí 63,000. Àmọ́ láàárọ̀ ìta sí live, Mr. Kẹ́hìndé Àgbàlá Gabriel, ọlọ́mọ bàtàrà kùnrin náà jẹ́ láéláé. Mr. Kẹ́hìndé Àgbàlá Gabriel fún wa ní báàgì sìmẹ́ǹtì márùn-ún. Wọ́n dẹ̀ fún wa ní tipa yẹrin márùn-ún. Tipa yẹrin márùn-ún yẹn jẹ́ 200,000. Báàgì sìmẹ́ǹtì márùn-ún jẹ́ 40,000. That is ₦240,000. Bákan náà, alájà wa Táyé, wọ́n wà pẹ̀lú wa láàárọ̀ yìí, àwọn náà fún wa 10,000, 10,000 lọ bíi mẹ́rin. After tá a parí program, a tún rí àwọn tí wọ́n tún fún alówó ní 2,000, 5,000. Débi pé irin tààrà láàárọ̀ ìní, irin 108 lára. A jẹ gbèsè sọ́dọ̀ onírin àti sanwó yẹn nínú owó tí wọ́n fún wa. Afẹ́kọ́lọ́ wọn bá wa kàn mọ́sáàsì yìí. A ní ìdìbò di páànù 16 16. A dẹ̀ fẹ́ ra igi. Àmì àmì. Prince Afọlábí, ojú òní ti ẹ̀yin náà. Account number, ìwọ náà tó bá fẹ́ yá Ọlọ́run lówó. Mo fẹ́ kọ́ lọ́wọ́ bá wa kàn mọ́sáàsì yẹn nínú oṣù yìí. A dẹ̀ ní ibi 5 million lórí mọ́sáàsì yẹn, àti kíkàn àti aṣọlẹ̀kùn rẹ̀, á ṣe wíńdò rẹ̀, á rẹ̀ mọ́sáàsì yẹn rèé. Ẹ jẹ́ kí n gbé wá. Ó lẹ̀ wò yẹn.
Mr. Kehinde Àgbàlá Gabriel, wọ́n ti fún wa ní lóòdù gíráfù márùn-ún, that is 200,000. Wọ́n dẹ̀ ti fún wa ní báàgì sìmẹ́ǹtì márùn-ún. Sìmẹ́ǹtì tá a dẹ̀ need, ó tún máa kí pé bí ó lọ bí tán 2. Ọ̀rọ̀ blaster ní blaster tá a dẹ̀ wọ ilẹ̀ lẹ̀. Gbogbo wọn tọ́lọ̀ ń bá bùkún, kò sí iye tá a yá Ọlọ́run tó pọ̀ jù, wàláì tàláì. Àlùkùránì Olúwa ni máa ń jà bí asálẹ̀ tí ẹni bá ṣe dáadáa kan. Faláwù aṣèrò ní àmúsáníà, Olúwa ní mẹ́wàá láàfin dá padà. Wà máa ń jàbí sẹ́yìn àtẹ́bàdẹ̀ sí aburú fọlá nójúsá ilé àmìsílà èyí tó ṣe náà ní ọgbà. Àkáàtì nẹ́bà ni mo fẹ́ tẹ̀ yìí. 30 38 98 08 67, First Bank ní 30 38. Àmín, àmín, àmín. Àbọ̀ Amúrítádà Abdulrahim, wọ́n ní iṣẹ́ tọ́lọ́ ti parí ni. Àmín, àmín. Account number nìyẹn. Ó ti ẹ̀wù mi, ó kéré tán nírú òní. Tá a bá ti ẹ̀rí bíi 1.5 million pa lálẹ́ yìí, bá a bá dẹ̀ ṣe ń ná àjẹkẹ́ ẹ máa mọ̀. Ìlóbi láìfù tá a ṣe lẹ́ni pẹ̀lú bí ẹ ṣe kórin dé. First Bank account nìyẹn. Èyí tó lè ṣe fún wa tó lè dùn wa mọ́ wa nínú ẹni kájọ kún iṣẹ́ Ọlọ́run lọ́wọ́. Mọ́sáàsì kì í ṣe lé tèmi, kì í ṣe lé tẹ̀yìn, ilé Ọlọ́run ní tá a ti máa jọ́sìn. Ládàá ìjọsìn Ọlọ́run dẹ̀ bá ní kó ládàá ìjọsìn bá kó gbogbo ẹni tó bá kó Ọlọ́run lọ́wọ́ lára kan yìí. Àmín ya Allah. Mr. Ọláyínká, wọ́n ní tọ́lọ̀ ti parí ní ká gbà bẹ́ẹ̀. Àmín náà, àmín, àmín, àmín. 5 million péré ìlànà ìta búùkù nu. Bá a bá dẹ̀ ṣe ní àjẹ́ mọ̀ torí bọ́ọ̀dì pánù 16 la need. Blọ́ọ̀kù tó kú tá a fi tò tán àti wọ́n kú ni wọ́n gba alẹ́bù ní 300 block péré ni 300 block. Mr. Kehinde Àgbàlá Gabriel, Ọlọ́run ní faburú sẹ́yìn o. Wọ́n ti fún wa ní lọ́dún gíráfù márùn-ún lónìí náà ni wọ́n fún wa àti báàgì sìmẹ́ntì márùn-ún ẹni Mr. Kehinde Àgbàlá Gabriel. Mr. Kehinde Àgbàlá Gabriel tọ́ra màálù fún Muyideen ni o. Ọmọ aláìmoore, èmi ọ̀wá ní pariwo ẹ̀. Ọlọ́mọ sẹ́mi láláìmoore. Ọ̀rọ̀ àánú sísè ò ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn, kò papọ̀ mọ́ra wọn, kò papọ̀, kò papọ̀ mọ́ra wọn. Mo sọ fún yín pé Kìrìsìtẹ́nì ló rán mi Mọ́kà náà. Sani ẹ̀sọ́ ni mọ́sí Islam láti 2005, 2005 pé yóò kọ́kọ́ fojú kan ní Ọlọ́run. Ìwọ́n tó fẹ́ máa bú mi dìní kan táìpù láàárọ̀ ọ ní àfáàfọ́ wà ní èmi. Nígbà tí ayé mi ò tí ì nẹ̀rọ gan, mi ì bá ṣe rí gbèlésè tí mo ti rí àánú Ọlọ́run ayé mi. Gbogbo ẹ̀yin olóríire afẹ́kẹ́ bá ní dá sí i. Àmín. Àbá amúrútádà, àmín, àmín. Ọlọ́run jẹ́ orí bẹ́ẹ̀ fẹ́yìn náà. Ọlọ́ àpẹẹrẹ alùkùrẹ́ àná. Àmín, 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 àmín. Ọlọ́run bá mi sẹ́yìn lẹ́sẹ̀ rẹ. Ẹkún fi Ọlọ́run lára mi, Ọlọ́run bá nífẹ̀ẹ́ yín. Ọlọ́ àpẹẹrẹ alùkùrẹ́ àná. Ìfẹ́ ti sọnù, òdodo sọnù, ọlọ́ àádẹ́ wárí àwárí gbogbo tó bá gbà láàfún. Ìfẹ́ tó sọnù ní Nàìjíríà, Ọlọ́run fún wa wárí. Òdodo tó sọnù ní Nàìjíríà, Ọlọ́run fún wa wárí. Àánú náà sọnù, Àwọn kọ̀ọ̀kan tí ó tún ṣàánú, ọ̀pọ̀ tó fi bí sún wọn. Ayọ̀mídé, ó dẹ̀ máa fún wa ní ₦1,000. Kò ní tán bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, Ayọ̀mídé ó fún wa ní 1,000 lánàá náà ni, àná ni, àná ni. Gbogbo wọn náà tí wọn náà bá fẹ́ ràn sí Ọlọ́run lọ́wọ́, ẹni bá a ṣe ní ibẹ̀ yóò sí Ibrahim ta ní bẹ́ẹ̀ yẹn. Àwọn pé ọ̀dà kan wá fún mi, gba pé ọ̀dà kan wá fún mi. Owó ilé Olúwa mi tàjọ́ ìjọsìn níbẹ̀, ẹni bá a ṣe níbẹ̀ yóò sì máa rí ṣe. Mọ́sálásí abẹ́kẹ́ kún Ọlọ́run lọ́wọ́ lára wa. Abẹ́kẹ́ kún Ọlọ́run lọ́wọ́. Abẹ́kẹ́ bá ní kún Ọlọ́run lọ́wọ́. Ọláyínká, wọ́n làwọn máa fún wa ní 5,000. Àmín, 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 àmín. Àfàmùtádà, àmín, àmín, àmín. Àmín ya Allah. Ẹ̀yin tẹ́ ń táìpù èbó, èmi ò kàwé, èmi ò gbé èbó. Ayọ̀mídé, ta láyọ̀mídé yìí? Ayọ̀mídé, jọ try láti private church mi. Mi ì fẹ́ kó o fi àkáǹtì da prógámù tá à ń ṣe ìrú sótìyé. Ayọ̀mídé, tó bá ní ọ̀rọ̀ tó bá fẹ́ bá wa sọ, má máa sẹ́ndì àkáǹtì sínú yàrá bí ìdákun torí Ọlọ́run. O ti gbọ́? O lè private church mi láti bá mi sọ̀rọ̀. Àmọ́ delete àwọn message tó bá sẹ́ndì síbí ni o. Mo yin Olúwa mi. Hello sir. Wa alaikum salam wa barakatu baba albarika. Yes sir. Àmín, àmín, àmín sir. Àmín bàbá mi, àmín, àmín, àmín sir. Allah akbar. Allah Allah akbar. Ẹsẹ̀ omi Sámóyún Olúwa, wọ́n làwọn máa fún wa ní 200,000 níparí oṣù. Ẹ̀ ní parẹ́, ẹ̀ ní ráre, ẹ̀ ní dẹni àná, ọkàn yóò túbọ̀ balẹ̀, ìdààmú ó kéré ó tóbi. Mr. Moyin Olúwa, Ọlọ́run níjọ́ tẹ̀lẹ̀ sí ààbò Ọlọ́run dájú lórí yín àti dúkìá yín. Ọlá masha Allah la quwwata illa billahi aliyyil azim. Ọlá àfáà mi, ọlá ìyá tó bí mi, ọlá àfáà mi, ọlá ìyá tó bí mi, ọlá àfáà mi, ọlá ìyá tó bí mi. Bẹ́ẹ̀ ni ó rí. Ọlá amínà, ọlá amínà, ọlá amínà. Ẹ ṣé àdúpẹ́ o. Mr. Moyin Olúwa, wọn làwọn máa fún wa ní 200,000 níparí oṣù. Ẹni tí ìwí bẹ́ẹ̀ ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n. Ètò jù yẹn lọ, wọ́n ti ṣe fọ́lọ́ lára mi. Ọlọ́run bá mi dúpẹ́ fún yín o. Ọlọ́run san o, Ọlọ́run san o. Ọlọ́run lẹ́ rajà lọ́wọ́ rẹ̀, Ọlọ́run dẹ̀ bá ń ta ọjà àdùnnú fún yín. Ọlá masha Allah la quwwata illa billah. Náà bí ṣe ń lọ nìyẹn o.
Wọ́n fẹ́ mú mi ní ọ̀rọ̀ regulator yẹn ń gbóná. Àbáwá Murtala Rahim pẹ̀lú ògbọ́nà ẹ̀rọ ànúgbà. Ọlọ́run fàánú ẹ̀ wáyé rí. Ọlọ́run wọlé àfáà mi, Ọlọ́run bá fàánú rẹ̀ wáyé rí. Ọlọ́run wọlé àyà tó bí mi yọ fàánú rẹ̀ wáyé rí. Yọ wọlé àfẹ́tẹ́ ní sọ́lọ̀ lára mi, Ọlọ́run bá fàánú rẹ̀ wáyé rí. Gbogbo yẹ ẹnìkọ̀ọ̀kan tí bẹ́ ń bí àtẹ̀ntí ó tún máa wọ láìfì yìí lẹ́yìn tẹ́mi parí, kọ́dà àtẹ̀ntí ò ní wò ó, Ọlọ́run fàánú ẹ̀ wá ẹnìkọ̀ọ̀kan rí. Ọlá àmọ́ insha Allah la quwwata. Ọlá àmọ́ insha Allah la quwwata illa billahi al-aliyyil azim. Àánú Ọlọ́run tó kọjá àwúre, ìṣọ́ Ọlọ́run tó kọjá ǹgbẹ́bọ̀, abẹ́bẹ́ ní kọ́ba kò ṣe fún wa. Àjàyí ìbùkún kí lẹ́ẹ̀ fi ran ilé Ọlọ́run lọ́wọ́. Mọ́sáàsì wa yà fẹ́ kàn án, afẹ́ sọlẹ̀kùn ẹ̀, afẹ́ sọ wíńdò rẹ̀, kí lẹ́yìn náà fẹ́ fi ran ilé Ọlọ́run? Àkáǹtì nìyẹn. Mr. Moyin Olúwa ti fún wa ní 200,000. Mr. Kẹ́hìndé ìgbìyànjú 240,000 ni wọ́n fún wa. Gíráfù tipa márùn-ún àti báàgì sìmẹ́ntì márùn-ún. Euro Bámiyẹmí àbúrò ní sẹ́yìn ẹkú dédé àkókò ìsà mọ́sáàsì ilé ọlọ́yìí a ní ìdìkú lọ́wọ́ ẹ̀yin olóríire afẹ́ kàn a nídìí páànù bọ́dì 16, àárà gáàsì everything. Gbogbo ẹni Ọlọ́run bá bọ̀, ẹ̀yin náà ẹ̀yà Ọlọ́run lówó, ẹ̀yà Ọlọ́run lówó. Account number nìyẹn, First Bank account 3038980867, 3038980867.